Àkókò yìí o, gbogbo ẹ̀yin olólùfẹ́ Jígí Alára, ìkànnì 24 tó fìdí pagbá sílùú Ìbàdàn nípínlẹ̀ Ọ̀yọ́, níbi táwa ti máa ka ìròyìn gẹ́gẹ́ bí àkọlé ìtàn, níbi tí àwọn òkè ti sọ irọ́ di ọ̀rọ̀ ká tó rọ̀rọ̀ sọ, torí pẹ̀lú mi sí Odùduwà ó ní gbogbo ìròyìn tó ń jáde lẹ́nu wa. Orúkọ ọmọ báyìí nìjánu ọmọ, okùn tẹ́rí yẹn nìjánu ẹ̀sìn. Imam Abdulwaheed òun náà lórúkọ tèmi jẹ́ o. Akínyìn o, akínyìn gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ẹ̀ lè mọ́ tẹ́tí gbọ́ ìkànnì Jígí Alára, tẹ́ ẹ̀ lè mọ́ wò wá. Ojú tẹ́ fi ń wò wá kò ní fọ́ o, etí tẹ́ fi ń gbọ́ wá kò ní di. Èwo la tún mú wá fún tòní? Ẹ̀tọ́ máa bá wa ká lọ. Àlàyé rèé o lórí báwọn ọ̀dọ́ kan ṣe fipá mú abilékọ jáde ní àhámọ́ ọlọ́pàá tí wọ́n sì dáná sun ún. Àwọn ọ̀dọ́ kan ti fi ìbínú wọ́ abilékọ kan jáde ní àhámọ́ ọlọ́pàá tí wọ́n sì dáná sun o. Ìṣẹ̀lẹ̀ ọ̀hún ṣẹlẹ̀ lẹ́yìn tí ìròyìn kan gbalẹ̀ kan wípé abilékọ náà jí àwọn ọmọdé gbé ní agbègbè Maraban Jos níjọba ìbílẹ̀ Igabi nípínlẹ̀ Kaduna. Ìbẹ̀rùbojo gbalẹ̀ lágbègbè náà torí àwọn ará àdúgbò ń kọminú lórí ìròyìn ìjínigbé àwọn ọmọdé eléyìí tí wọ́n ń gbọ́ ò. Ìròyìn sọ pé níbi ìpéjọ kan tí wọ́n ti ń wàásù ní obìnrin ọ̀hún wà táwọn ọ̀dọ́ kan fi fẹ̀sùn kàn án wípé ó fẹ́ jí ọmọ gbé. Báyìí làwọn kan sáré gbé lọ sí àgọ́ ọlọ́pàá tó wà lágbègbè náà fún ààbò àti kí wọ́n lè ṣe ìwádìí rẹ̀. Àmọ́ ọ̀rọ̀ yìí bẹ́yìn yọ ò nígbà tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ ya bo àgọ́ ọlọ́pàá náà tí wọ́n sì sọ pé káwọn ọlọ́pàá jọ̀wọ́ arábìnrin ọ̀hún fáwọn. Báyìí ni wọ́n bẹ̀rẹ̀ sí lu obìnrin náà tí wọ́n sì tún dáná sun ún. Ẹ̀wẹ̀, iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna ti bẹnu àtẹ́lu bí wọ́n ti ṣekú pa obìnrin náà lọ́jọ́ 21 oṣù kẹfà yìí lórí ẹ̀sùn pé ó jí ọmọ gbé o. Alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá DSP Mansir Hassan ó ṣàlàyé nínú àtẹ̀jáde tó fi síta wípé àwọn ọlọ́pàá gbìyànjú láti dáàbò bo obìnrin náà ló jẹ́ kí wọ́n fi sí àtìmọ́lé. Ṣùgbọ́n DSP Hasan ní ọ̀rọ̀ bẹ́yìn yọ nígbà tí ọ̀gọ̀ọ̀rọ̀ àwọn ọ̀dọ́ fipá mú obìnrin náà kúrò látìmọ́lé ọlọ́pàá tí wọ́n sì dáná sun ún. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá sọ pé ọmọ bíbí agbègbè Maraban Jos ní arábìnrin náà. Iléeṣẹ́ ọlọ́pàá ti ṣàpèjúwe ìṣẹ̀lẹ̀ náà gẹ́gẹ́ bí ìwà ọ̀daràn o, èyí tó burú jáì tí ó sì lòdì sófin lórílẹ̀‐èdè Nàìjíríà. DSP Hasan ní kò sí ẹni tó ní ẹ̀tọ́ láti gbẹ̀mí ẹnikẹ́ni tàbí láti fọwọ́ pa ìdà òfin ìjọba lójú. Iléeṣẹ́ ọlọ́pàá ní àwọn ti fọwọ́ òfin máwọn afurasí kan tí wọ́n lọ́wọ́ nínú ìṣekúpani náà. Agbẹnusọ iléeṣẹ́ ọlọ́pàá tún ní àwọn sì ń wá àwọn èèyàn míì o tí wọ́n kópa nínú ìṣẹ̀lẹ̀ náà. DSP Hasan sọ pé gbogbo àwọn tó lọ́wọ́ nínú ìṣẹ̀lẹ̀ náà ni yóò fojú winá òfin. Kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Kaduna CP Rabiu Muhammed ti wá kìlọ̀ wípé iléeṣẹ́ ọlọ́pàá kò ní fojú re wo àwọn tó ń ṣe ìdájọ́ ọwọ́ ara ẹni fáwọn afurasí ọ̀daràn tàbí àwọn tó ń ṣe ìkọlù sí àgọ́ ọlọ́pàá. Ìròyìn fún ti àkókò yìí kò ní jù báyìí lọ. Ẹ má gbàgbé láti máa darapọ̀ mọ́ ìkànnì yìí, ẹ máa pín ká, ẹ máa fi èròǹgbà yín sábàlá àríwísí o. Ẹ ṣeun bí ẹ ti ṣe ń tẹ́tí gbọ́ wa ní gbogbo ìgbà.
Jígí Alára.
Bàbá ló gudu. Èmi ní kí n wá ṣàlàyé fún yín pé àwa ti ń lọ ni. Èmi àti ìyàwó mi a ti ń lọ. Òun ni wá ṣàlàyé fún yín.
Ó ti jáde ooo. Bàtà bàbá mi ni.
Bàtà bàbá ẹ̀.
À ń retí láti ìjọ ẹ̀.
Ṣé ti pín ogún bàbá yín?
Ọ̀rọ̀ pé wọ́n pín ogún bàbá mi kọ́ àní bàtà bàbá mi tó fẹ́ ṣòro ní Jígí Alára TV. Ó ti jáde sórí YouTube ooo.
Ó ní lọ sọ.
Ṣé ní pọ́n ṣe ní kókó ẹ kókó aláyé.
Ó ń dún mọ́ gbogbo wa, ó ń dún mọ́ wa.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Jígí Alára, ìkànnì yìí ń dùn mọ́ gbogbo wa sẹ́.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ètò tó fún ni lóye, ètò tó ń lani lọ́yẹ̀ wà ń bẹ̀.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára.
Ìròyìn lóríṣiríṣi tàbí mọ̀ bó ṣe ń lọ láwùjọ.
Ó ń dún mọ́ wa, ìkànnì Jígí Alára. Ìkànnì Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára. Jígí, Jígí, Jígí Alára.
Ìkànnì Jígí Alára 24, bàbá gbogbo wọn.